Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń wò mí nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Guru Ìbítáyọ̀ Joshua. Mo kí ọ̀gá níyìn, Honorable Lẹ́kùtì, àti àwọn tó bẹ ní àdúgbò ní pẹ̀lú mi. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba aláràbí tó ṣọ́ alọ́ lọ́sẹ̀ tó kọjá, tó tún máa padà bọ̀ ní ọ̀sẹ̀ tó ní. Ètò Ìmọ̀lóláyé tí máa ń sọ nípa ní ọ̀sọ̀ọ̀sẹ̀, tí máa ń mú ẹ̀kọ́ wá fún àwa ẹ̀dá láti fi máa kọ́ ẹ̀kọ́. Èyí tí mo máa ń lè ní ó dá lórí òṣèré gbajúgbajà kan tí a mọ̀ bẹ́ẹ̀ ni mo wó òdu ni wọ́n ọ̀ṣà àmọ̀ fún olóko, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Murphy Afọlábí. Murphy Afọlábí yìí, gẹ́gẹ́ bí according to internet, àbí ìránṣẹ́ ní May 5th, 1974. Ìyàlẹ́nu àti ọ̀rọ̀ ńlá ló jẹ́ nígbà tí a gbọ́ ikú ọ̀gbẹ́ni ní òjijì, nítorí pé kò sẹ́ni tó lè ro irú kan bẹ́ẹ̀ sí irú ẹ̀dá bẹ́ẹ̀, lẹ́ni tó jẹ́ pé ní on the 5th yìí ó sì mark birthday tí ó fi pé 49. But ká má mọ òpó lọ sí lóró, ohun tí mo sọ nípa ẹ̀ ó dá lórí nọ́mbà. Mo ti máa ń sọ dá pé tá a bá sọ nípa ọ̀rọ̀ nọ́mbà, àwọn nọ́mbà kan tẹ́ pé kò yẹ kí a máa ṣe ọjọ́ bí tí a bá ṣe, ó máa padà máa ń lẹ́yìn. Tí kò bá lẹ́yìn nínú ọdún yẹn tá a ṣe 8 at 49 yẹn, tá a bá wọ 50 ó máa lẹ́yìn. Tó bá lẹ́yìn 50, tó bá wọ 51 ó máa lẹ́yìn. Dín ló jẹ́ pé age at 49, 50, 51 kò yẹ kí a máa mark birthday, nítorí gẹ́gẹ́ bí ìwé ìmọ̀ ti sọ nígbà tí ó fi yáyé pé kọ́ wa bí a ó ti máa ka ọjọ́ orí wa, ká kó lè máa pe iye wa sí ipa ọgbọ́n. Báwo la ṣe lè pe iye sí ipa ọgbọ́n? Ni pé ká kẹ́ ẹ̀kọ́ lórí ìrìn àjò ìgbésí ayé wa, pàápàá jùlọ látòrí ìrìn àjò ọjọ́ ìbí wa. Tí a bá tó wá lè kẹ́kọ̀ọ́ náà, ká ní ẹni tó ní àwọn ìmọ̀ yìí ní ẹ̀gbẹ́ láti lè máa tọ́ wa sọ́nà bó tó àti bí ó ti yẹ. Ẹ wo bí ìránṣẹ́ yìí, ẹ wo bí iṣẹ́ rẹ̀ lè ṣe. Nígbà tí mo wọnú date of birth ẹ̀, mo rí pé tí mo tún wọnú inú ìràwọ̀ ẹ̀, méjèèjì náà ló kọlu ara wọn. Tí mo tún wọnú ìràwọ̀ ẹ̀, kò sí nǹkan míì tó pa ìránṣẹ́ yìí ju malaria lọ. Lótìtọ́, ó ṣeé ṣe kó wọnú ọkàn yín láti gbà mí gbọ́, àmọ́ àwọn tó ti ń gbọ́ mi dáadáa, tí bá sọ nípa malaria, wọ́n á mọ̀ wípé lótìtọ́ kò sóhun tí malaria ò lè ṣe ní àgọ́ ara ẹni. Ó ní slang tá a máa ń pè nínú ìmọ̀ ẹ̀kọ́ yìí. Tí bá lo slang ẹ̀, kò lè yé yín. Ó ló dàgbà tí dókítà bá ń bá àwọn tiẹ̀ sọ̀rọ̀ ni, àbí kò sí iṣẹ́ ọwọ́ tàbí iṣẹ́ ìmọ̀ kan tí wọn kò ní slang títí wọn. Ìràwọ̀ tó pa ìránṣẹ́ yìí, ó ń sọ nípa malaria, àti pé nínú ìrìnàjò ní ọdún yìí tó tún mark birthday nínú ọdún yìí náà, nínú oṣù yìí náà tí í ṣe oṣù rẹ̀ tó fi pé 49 yìí, nǹkan mẹ́ta ló lè ṣẹlẹ̀ sí. Nǹkan oríṣi mẹ́ta ni. Ní nǹkan oríṣi mẹ́ta yìí, ìkan nínú rẹ̀ ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ sí, probability wà pé ìkan yóò ṣẹlẹ̀ sí nínú àwọn kan yìí. Lóòótọ́, Murphy Àfọlábí ó kú lóòótọ́. Tí ó bá yẹ pé ó súnmọ́ àwọn onímọ̀ bírú èmi tí mo ń sọ̀rọ̀ báyìí, ó ṣeé ṣe kó má kú. Lótìtọ́, èmi kì í ṣe Ọlọ́run, ìránṣẹ́ rẹ̀ lèmi, àmọ́ ìwé mọ́ jẹ́ kó yé wa pé ó jẹ́ kó yé wa, ó jẹ́ kó di mímọ̀ fún wa pé àwọn tí wọ́n ń bẹ níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo jùlọ ló máa gbé abẹ́ òjìji Elédùmarè, tó túmọ̀ sí pé tí ènìyàn bá fi ara rẹ̀ sí abẹ́ ìmọ̀, abẹ́ ẹ̀kọ́, á pẹ́ láyé dáadáa. Ló jẹ́ pé Ìwé mímọ́ fi sọ wípé nínú ìrìn àjò ìwé yìí ló lọ sọ pé onísùúrù ní ó jogún ayé. Lọ́nà ló sì fẹ́ jogún ayé lẹ́yìn pé kó wá ìmọ̀ kún ìmọ̀ rẹ̀, àbí kó wá ẹni tó máa guide ẹ̀ fún ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Mo sọ pé tó bá jẹ́ pé Murphy Àfọlábí ó mọ irú àwọn tó nírú mọ̀ báyìí tí mo fi ń sọ̀rọ̀ yìí, ó bá bí tó wà pé kó máa kú tó pé nǹkan oríṣi mẹ́ta tó lè ṣẹlẹ̀ sí, kì í ṣe nǹkan ẹ̀kan ló wà níta láti yẹ kó ṣẹlẹ̀ sí. Ó wà ní àjẹpọ̀ ó lè ní accident, kó ní fatal accident. Dẹ̀wọ́dẹ̀ tó wà ní ìrìnàjò ẹ̀ pé ìyàwó ẹ̀ lè kú, kó lè ṣe wà ní ààyè, nítorí pé ìràwọ̀ tó bá wí nínú ìrìnàjò ẹ̀ nínú ọdún yìí mọ́ orí àrò tó wà tí ṣe 49 yìí, ó ń sọ nípa punishment tó ní agbára. Ẹ wò wọ́n ní slum, bí ó ṣẹ̀fẹ̀ lọ́wọ́ ní àbóṣe wẹ̀ bọ́ ni ló fi slum. Ẹ wo bí tí bó ṣe gbà lọ. Tọ́jú bí ìyàwó bá gbé, tó agbára gbé pé obìnrin ò bá gbé, tẹ́ pé ìyàwó bá gbé náà tó bímọ fún ni, ẹni tó máa bẹ̀rẹ̀ ẹrù ẹni yẹn tó pé ẹni ẹlẹ́ni rẹ̀ sọ ni. Ibi tí máa lọ́bẹ̀ ni wípé ẹ má jẹ́ ká máa wò pé mo ní owó, mo nípò, kò sí nǹkan tí mo tún wá mọ́. Ìmọ̀ wà very very important. Kò sí ohunkóhun tíyàn lè ní nínú ayé yìí tí kò bá fi ìmọ̀ kún, àbí kó padà fi mọ́ máa back it up nígbà tí ó rí gbogbo nǹkan yẹn tán. Asán ní asán ni, òmúlẹ̀ mọ́fo ni nígbà ló máa padà já sí. Kò sóhun tó fẹ́ ná àwa táwọn pé Ọlọ́run gbà fún tó ṣẹ́kù, kò sóhun tó fẹ́ ná wa. Tí a bá ní irú àwọn tó ní ìmọ̀ báyìí tí mo fi ń sọ̀rọ̀ yìí, tá a bá ní wọn ní ẹ̀gbẹ́, kódà kó má tẹ̀ di tó yẹ tó ń ṣe gan lẹ́ẹ̀kan fún wọn, wọ́n máa ṣáàtì fún ní month by month. Bẹ́ẹ̀ ni, kò yẹ kó bí ẹ bá ti lọ ṣáàtì lẹ́ẹ̀kan lọ́dún, ó dìgbà tí service bá tún dùn kẹ́ tó mọ̀ pé ká tó yọjú. Kò sóhun tó burú bẹ́ẹ̀ tá a bá ń yẹra ò ní every month. Bẹ́ẹ̀ ni, olódúbà fún ọlá tí wọ́n gbé bára fún dúbà ẹ̀rọ ronú. So bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó burú ní ibẹ̀. Àmọ́ lóòótọ́ ikú ọ̀gbẹ́ni dùn wá, àmọ́ kò sí ohun táwọn ṣe sí, nítorí pé Ọlọ́run fẹ́ràn jù wá lọ. Òun ti ó ti bá dé ibi gẹ́lẹ́ nìyẹn, òun ti bá títí ẹ lọ. Àwọn tó kúrò kiri ìpè ní ká múra sí ọ̀rọ̀ ara wa láti máa èyí kì í ṣe ẹbọ, máa ní pé ẹbọ ni. Ìhun tó jáde bẹ́ẹ̀ ni pé a máa gbọ́ bí ìrìnàjò ṣe lọ ní oṣooṣù, bó ṣe lọ nínú ọdọọdún. Tó bá yẹ pé bí èmi mọ Murphy Àfọlábí tó kú ní àná yìí, tó pé èmi mọ ni, èmi fọ́ sàfihàn kò lè kú o. Bẹ́ẹ̀ ni, kò lè kú, nítorí pé ó ti ní àwọn ìgbésẹ̀ kan tí máa ti là fún tí ó máa ṣe. Torí gbàgbà tí mo wo chart ẹ̀, mo rí pé ẹni yìí ó jẹ́ nǹkan tó ràn fún ní extra energy. Tó bá ń ṣe nǹkan báyìí, owó máa ń ṣe gbogbo ọ̀tẹ̀ pẹ̀lú agbára ni. Kódà tó bá ń sọ̀rọ̀ gan, tó ní máa ń wo Murphy dáadáa, tó bá ń sọ̀rọ̀ gan, ó máa sọ̀rọ̀ bẹ́tẹ̀ bá nísinsìnyí, èyàn má fi bí ya ó ń bínú ni bóyá ń sọ̀rọ̀ ẹ̀, kò bínú. Bí àṣẹ̀dá ṣe dá nìyẹn, bóyá máa sọ̀rọ̀ nìyẹn. So ó ní extra energy láti ṣe ohunkóhun tí ó bá ń ṣe nínú ìrìnàjò ìgbésí ayé. Kódà gan, ó tún ní extra láti bá obìnrin sùn to the core. Ó tún ní agbára ẹ̀ tó pé kò sí ní nínú àwọn ìyàwó rẹ̀ àti àbí àwọn girlfriend rẹ̀. Wọ́n á mọ̀ pé tọ́gbẹ̀rẹ̀ bá gbá wọn mú, àwọn máa ń enjoy ní àsìkò tí ó bá bá wọn ṣeré dókì tó pé ó ní extra energy. Àbúrò iṣẹ́ rẹ̀ ni tó bá jẹ́ pé bí ó mọ̀ mí ni èkíní ọjọ́ tó ti mọ̀ mí yẹn ní máa tó bá sọ pé kó máa reduce gbogbo nǹkan tó bá ń ṣe tó jẹ́ nǹkan agbára. Bíbóbìnrin sùn ni o, sísọ̀rọ̀ ni o, pápá tí ló dé orí ìbínú pé tí kò gbọdọ̀ máa bínú jù, kò gbọdọ̀ máa rìn síbi tí ó ti máa rí nǹkan ìbínú. Kódà tí ó bá bínú gan, tó bá rántí pé wọ́n ti sọ pé kí má bínú, á ti gbé pẹ́ kó ní ọkàn. So gbogbo nǹkan wọ̀nyí ni ló nídìí orientation nínú ìrìnàjò ìgbésí ayé oníkálukú. Now, Ó tó wà nínú malaria period rẹ̀ tó kò sí gbogbo apátálá ní malaria period, tó pé ohun gbogbo ní ìgbà tá àkókò wà fún. A ní ìgbà malaria period ní àgọ́ ara wa nínú ìgbésí ayé wa. A ní àsìkò challenges, a ní àsìkò opportunity nínú ìrìnàjò ìgbésí ayé ara wa. Bẹ́ẹ̀ ní individual a ní. So láti last month sínú this month, ó wà ní challenge period rẹ̀. Bó ṣe ní challenge period yìí, ó máa rí symptom malaria ní àgọ́ ara rẹ̀. Ẹni tó gbé ní Africa, malaria là á mọ̀ sí. Ní Europe lọ́nà náà mọ̀ sí fever. But èmi pẹ́ sàkèsí bí ó ṣe ń gbé awuyewuye pé wọ́n fẹ́ra rẹ̀ rúbọ fún àwọn onítìátà ni, pé máa fa wọn rúbọ nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn. Gbogbo rúmọ̀ sáwọn èèyàn táwọn yẹn kárí yẹn, irọ́ funfun ògbútù bẹ́tẹ̀ ni. Wọn ta lọ́fà, wọn sí nǹkan kan tó ṣe ju pé malaria tó lack láti treat dáadáa, and then ó dé kó fúnra ẹ ní rest of mind this time around. Ẹgbà tí ó ti ń sèkì wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé owó pọ̀ tó àtàṣe party, kódà bóyá party tó ṣe gan jẹ́ pé àwọn èèyàn ló ṣe fún ọkùnrin ṣe máa wà mẹ́ pé ah, bẹ́ẹ̀ bí kí ọjọ́ party yẹn ti dé nǹkan ti bẹ́ẹ̀ party yẹn ni bó ṣe máa pẹ́ lọ́nà, máa kí lọ́nà, máa kí lọ́nà, máa kí lọ́nà tó àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n máa jó, tó máa dansa sílẹ̀, tó máa jó ṣe. Ó dìgbà tí ó bá ṣe party yẹn tán kó tó ní rest of mind. Then ẹni tó wà nínú malaria, tó pé symptom malaria wà ní ààrẹ, kò yẹ kó lọ kó rú ọkàn bẹ́ẹ̀ yẹn sókè sí ayẹyẹ tó padà ṣe lọ yẹn, láì mọ̀ pé ó ń gbọ́ mọ̀ pé pátá ara ń lọ ń lo gan ti ṣe sílẹ̀ tó ń gan ọmọ tó bá mọ̀ ní ìbá má ti ṣe, torí kò lè mọ́rọ̀ bàbá ìbá sọ pé kó má ṣe bá ti yẹn. Kódà ọjọ́ yẹn kó pa fóònù ẹ̀ á tó ooru tàbí bọ́ sọ́jọ́ kìí tó ti bọ́ ní ọjọ́ bẹ́ẹ̀ dé nǹkan ní pé ọgbẹ́ nípa fóònù ẹ̀ tó bá lọ́jọ́ kìí kò tán dé kúrò nílé wá bí kò lọ hàn sí. So that àwọn tó fẹ́ disturb ẹ̀, wọ́n lè rí disturb. So gbogbo yẹn náà pẹ́ẹ́lú nǹkan tó pé ó tún ó support, ó jẹ́ kí ikú ẹ̀ tètè yá, ó ṣe mí ní àánú gan lọ́pọ̀lọpọ̀. Tọ́ ibi ni a fi àdàgbà ọ̀rọ̀ ètò tèmi títì ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.